Bàbá mi, sàn láàrin ajé ni mo ní pẹ́kọ̀rọ̀. Bàbá wí, á kù. Bá a sì wí náà, á kù. Ìwà burúkú gbà níwà tẹ̀wù yẹn. Ìwà tí ò dáa rárá níwà tẹ̀wù. Láyé òde òní, ta lẹni tó sì ń yan ọkọ fọ́mọ? Gbogbo wa yẹn ayé àtijọ́ ló ti ń ṣe, wọn ò ṣe mọ́. Ẹ wá rẹ́ni fọmọ fún, ó wá jẹ́ bàbá Sàká. Bàbá Sàká tó jẹ́ pé àwọn gan wọn jù yín lọ lọ́jọ́ orí. Bàbá Sàká tó jẹ́ pé kì í ṣe ìyàwó kan, kì í ṣe méjì ló wà lọ́ọ̀dẹ̀ wọn. Òun lẹ wá fẹ̀gbọ́n mi fún. Kò dáa o. Nǹkan tí ò dáa ò dáa, mo ní kí n sọ fún yín ni. Kò dáa rárá.
Ẹ ìbéèrè pàtàkì. Sórí ẹ̀ burú ni. Àbí èmi ló wá ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Èmi ló ń bá sọ̀rọ̀ ló wá kó garu.
Bápá mi ṣe rí nìyẹn, mi kó garu.
Apá yẹn máa yẹ ni. Tó bá wù mí, mo lè gba gbogbo yín jọba yìí kí n kó yín lọ sí ọ̀dọ̀ ọkùnrin kan ṣo, kí ní kẹ́ máa ṣàyà lọ́ọ̀dẹ́. Ẹ bẹ́ẹ̀ ni.
Bàbá mi, kí ló dé tẹ̀ jẹ́ káráyé lò tó ra jọmọbìnrin? Àkọ́kọ́, ẹ bí wa sáyé, ẹ fún wa lórúkọ o, ẹ ṣe bàbá lórí wa, ẹ tún rán wa lọ síléèwé. Ẹ dúró, ṣóbìnrin ò ráyé wa ni?
Kí n rán ọmọbìnrin lọ sílé ìwé, kó kàwé tán, kó gbalé ọkọ lọ. Àjọ kí lè rè o tèmi, kí lè rè mi? Ẹ wo, ó sàn kí n kó gbogbo owó mi pátápátá báyìí, kí n kó jọ, kí n dáná sun, ju pé kí n rán ọmọbìnrin lọ sílé ìwé lọ. Ayé tó ti rí, kí lọmọbìnrin fẹ́ dà lọ́jọ́ ọ̀la tó máa tó ohun tí ọmọkùnrin máa dà? Sọ fún mi.